ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله هو نعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. ألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الذي خلق فسوى وقدر وهدى. نحمده سبحانه وتعالى ونشكره على ما أسدى علينا من نعمه التي لا تعد ولا تحصى. والصلاة ونصلي ونسلم على نبيه محمد الذي جاء بالهدى لينير لعباد الله سبيل الفوز والنجاح.
صلى الله عليه وسلم
وصلوات الله وسلامه عليه وعلى آله وصحبه وجميع من اتبع بهديه إلى يوم الدين. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba àgbáyé, ọba tó ní gbogbo ohun tí ń bẹ ní sánmà àti gbogbo ohun tí ń bẹ ńlẹ̀.
Alhamdulillah.
Gbogbo ohun tí ń bẹ láfonífojì sánmà àti ilẹ̀ àti gbogbo ohun tí ń bẹ lábẹ́ ilẹ̀. Ọba yìí náà ni a dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọba yìí náà lọ́ba adẹ́dàá, ó dá wa tán, ó sì fi wá ṣe déédéé èèyàn. Àwọn náà jọyàn, àṣeérí, àṣeéwò, adùnwò, awúlò láwùjọ.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Alhamdulillah.
Ó wá ṣe bẹ́ẹ̀ tán, ó tún kádàrá pé ká mọ̀nà, káwà náà tí ó mọ̀nà tí ò ní ṣìnà, táwa náà mọ̀ tó dáa, tá a sì mọ̀ tí ò dáa, a mọ̀ tó ṣe fi hàn, a sì mọ̀ tí ò ṣe fi hàn. Kábíyèsí Ọlọ́run ọba adẹ́dàá.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ rẹ̀ lérí oore ńlá tí àti tó ṣe fún wa yìí, tá a lè kà tán, tá a sì lè dúpẹ́ rẹ̀ tán.
Alhamdulillah.
Ọlọ́run, a kí ẹ lérí oore ńlá tó ṣe fún wa, a sì mọ̀ ẹ́ lọ́ba, a sì gbà pé wọ́n náà lọ́ba alágbára, a mọ̀ pé wọ́n ló lànà, wọ́n ló lòní, wọ́n ló ní títí lọ láéláé.
Alhamdulillah.
Kábíyèsí ìwọ Ọlọ́run.
Alhamdulillah.
Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad ẹ̀dá rẹ̀, ẹrú rẹ̀ tó ránṣẹ́, tó gbéṣẹ́ ńlá lé lọ́wọ́, tànàbí náà sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ.
sallallahu alayhi wa sallam.
Ó wá fọ̀nà mọ́ àwọn ẹ̀dá, ó jẹ́ ká mọ̀nà ọ̀là láyé, ó jẹ́ ká mọ bá ṣe bọ́ lọ́wọ́ ìyá tàlìkíyàmọ̀. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mù bá Ànábì wa Muhammad àtàwọn aráalé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀, àwọn tí wọ́n ṣiṣẹ́ takuntakun nínú àwọn tó rólé àwọn sọ̀hábà, àwọn tàbíùn.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run dákun mọ́ṣà bá foríjì gbogbo wọn.
Àmín.
Bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n. Láláì gbàgbé àwọn táwa náà gbàmọ̀ lọ́dọ̀ wọn, àwọn àfáà wa tó kọ́ àǹkẹ́ lọ́kàn òjọ̀ kan, àwọn tó ti lọ sálì kíámọ̀ nu wọn, àwọn bàbá wa ẹni ọ̀wọ́n jùlọ, bàbá Alhaji Shitu Sani àti gbogbo àwọn àfáà tí wọ́n jọ lògbà, tí wọ́n jọ ṣiṣẹ́ yìí, bàbá Alkhalifa, kárí gbogbo àfáà Markaz yanyan àti gbogbo àfáà tẹ́nì kọ̀ọ̀kan wa tá a máa ń sábà gbọ́ wá sí Sunna TV tá a gba ìmọ̀ lọ́dọ̀ wọn. Ọlọ́run mọ́sà bá wa foríjì wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, bá wa ṣe kún sinmi fún wọn. Gbogbo àwọn àfáà wa tó wá kù láyé, Ọlọ́run dákun má ṣe wọn kò fún yà jẹ, má gbé dààmú bá wọn. Markaz wa lè Ummu ní Sakété, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Bàbá Dr. Professor Al-Khalifa tó wà ń bẹ̀ lónìí àti gbogbo àwọn olùdarí ẹ̀kọ́ náà, ilé ẹ̀kọ́ náà yányán, Ọlọ́run dákun bá wa gùn wọn lẹ́mìí, kó sì bá wa dáàbò bò wọn. Gbogbo ibi táwọn ọmọ kí ó máa kó òfin wá bẹ̀ àtàwọn títí ń bẹ̀ ń bẹ̀, Ọlọ́run dákun máa ṣọ́ àlọ́ wọn, kó sì máa ṣọ́ àbọ̀ wọn. Kárí gbogbo olè kí wọ́n nìkọ̀ọ̀kan wa náà tá à ń darí ní gbogbo òlú ibi tọ́lọ́run bá fi wá sí, Ọlọ́run má jẹ́ kí iṣẹ́ ó dàrú máa lọ́wọ́. Àṣàdúrà sí gbogbo mọ́ṣáláṣí ẹnìkọ̀ọ̀kan wa náà tá à ń darí, Ọlọ́run mọ́ṣá mọ́ fún wa ní sẹ́ẹ̀rẹ́ ṣe ń bẹ̀, mọ́ fún wa níwà rẹ̀ hù. Gbogbo àdúrà tá a bá ń ṣe fún jàmá mùsùlùmí, Ọlọ́run mọ́ṣá mọ́ bá mọ́lẹ́ àṣẹ. La ilaha illallah. Àpadà sí agbolé tá a wà yìí, bàbá wa Alhaji Abdulrazak Aṣáájú àti gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ Alhaji Musa, gbogbo àwọn bàbá rẹ̀ Alhaji Yakub, Alhaji Abdulmujib, kárí gbogbo wọn yányán, ẹ̀mí gígùn àláfíà ọlọ́mọṣà bá jogún ẹ̀ fún wọn. Iṣẹ́ ńlá tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi ń darí Islam nílágbàáyé yìí, Ọlọ́run jẹ́ bá mi tó lérè. Wọ́n bọ̀lá wọn jẹ́, mọ́dọ̀rọ̀ wọn rú. Ọ̀làlà hawla wala quwwata
illa billahil aliyyil azim.
Àwa ṣàdúrà fún ọmọ ìyá wa tí ó ń ṣiṣẹ́ ní Sunna TV ń bí, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, ẹ̀mí gígùn àláfíà ara ọlọ́mọṣà bá jogún ẹ̀ fún wọn.
Àmín.
Iṣẹ́ ìṣe wọn Ọlọ́run bá fàlùbáríkà sí. Gbogbo wàhálà tó ń ṣe kí àṣìṣe má bàa bá wa, ká má bàa ṣìṣọ, káyé má bàa ṣìwá gbọ́, káwòrán wa lè dùn wò, ọlọ́mọṣà bá tún gbèsè ayé tí wọ́n náà ṣe.
Àmín.
Ọ̀làlá ilaha illallah. Àṣàdúrà gbogbo olólùfẹ́ Sunna TV ní gbogbo àgbáyé tó máa ń sábà gbọ́ wá sí wa ní gbogbo àyíká yìí, Ọlọ́run dákun tó bá ń gbọ̀ tún wọlé mọ́jọ́ máa gbèsè jáde. Àǹfààní tá à ń mú jáde mẹ́ ládùúgbà tá à ń ṣe fún yín àti wáàsí tá à ń ṣe, Ọlọ́run jẹ́ káwa àtẹ̀yìn kájọ jèrè ẹ̀ láyé, kájọ jèrè ẹ̀ lálìkíyàmọ̀. Ọlá àjẹ́ kan ṣù Ọlọ́run wọ́n jẹ́ ká láṣepẹ́ ń díẹ̀, ká láṣepẹ́ ń díẹ̀ bá a bá ṣe títí àtàwa àtẹ̀yìn, Ọlọ́run mọ́pọ̀ òràn wa ń ṣẹ́ o. Ọlàkùn fàyàkùn mọ̀ṣàdúrà fáfá Abdul Jalil, Imam Abdul Jalil, Ọlọ́run bẹ́ẹ̀ àfọlá rẹ̀ bẹ́ẹ̀ mọ́ṣà dà wọn náà lágbà nínú gbogbo ohun tó máa ń ṣe fẹ́yàn tí ẹ̀ máa ń mọ̀ pé yàn wáyé rí, Ọlọ́run mọ́ṣà ṣe fáwọn náà àti gbogbo orun wọn náà tí ń bá wa sáyè tá a wáyé. Wala hawla
wala quwwata illa billahil aliyyil azim.
Ọ̀rọ̀ tá a fẹ́ rán lónìí náà ni ọ̀rọ̀ kan tí ń dayé rú, òun náà ni ọ̀rọ̀ kan tó ń bàgbésí ayé ọmọ èèyàn jẹ́, òun náà ló sọ agboolé tó dùn dùn tó korò, òun náà ló sọ ẹni iyì dẹni àbùkù, òun náà ló sọ ẹni àgbéga dẹni táyé ń wọ́lẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ rán lè ní ojú ọ̀rọ̀ kan tó burú jáì. Gbogbo ẹni tí ó bá padà rí ọ̀rọ̀ yìí nínú ìgbésí ayé ara rẹ̀, kó gbìyànjú láti yọ kó gbìyànjú láti yọ sọnù. Tó bá rí nínú ìgbésí ayé àwọn ọmọ rẹ̀ ní kékèké, kó tètè gba wọn lẹ́nu kán gbé sílẹ̀. Ọ̀rọ̀ tá a gbé wá yìí kò í jẹ́ káwùjọ ó dùn, kì í sì jẹ́ káwùjọ ó tòrò. Bó bá balẹ̀ sáwùjọ kan, bí wọn bá tètè paná ẹ̀, àmọ́ balẹ̀ jẹ́, àmọ́ bàdúgbò jẹ́, àsìmọ́ bàwùjọ jẹ́. Bó bá wọnú ìjọ mùsùlùmí, adábẹ̀rú. Bó wọnú ìjọ Kìrìsìtẹ́nì, adábẹ̀rú. Bó wọnú ìjọba gan, abàjọba jẹ́. Ọ̀rọ̀ tá a gbé wáyìí náà ni ọ̀rọ̀ tó ní kálukú wa gbọ́dọ̀ máa gbìyànjú láti paná ẹ̀, tí wọ́n ní jẹ́ káyé ó gbà á, tí wọ́n ò ní jẹ́ ó ráyè láwùjọ. Tó bá bá fi ilẹ̀ tí bá ń lọ bẹ́ẹ̀, àbámọ̀ ńlá yóò padà bá gbèsè ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mo wá fàsìkò ibẹ̀ lọ́hùn fún gbogbo ẹni tí bá ń bẹ nínú gbèsè ayé rẹ̀, Kó ń tọ̀hún kọ́lọ̀ ń bá wa yọ kó.
Àmín.
Kó fi òdodo bẹ̀ fi rọ́pò ẹ̀.
Àmín.
Kí wá lọ̀rọ̀ náà ní irọ́ pípa.
Al-kadhibu.
Alikazibu, ká máa parọ́.
Haqiqatuhu wa khataruhu.
Kí la wá ń pè ní irọ́ pípa? Kí lewu tí wọ́n ń bẹ ń bẹ? Ìbáwí wo lọ́lọ́run wá tọ́jú fẹ́ni tí bá ń parọ́ tí ò túbá, ẹni tí ń parọ́ tí ò jáwọ́? Kí ni ìbáwí tọ́lọ́run bá gbé kalẹ̀ fún òpùrọ́ èèyàn? Kí ni ìyà tí ó rí láyé ń bí? Kí ni ìyà tí ó rí lálìkíyámọ̀? Lẹ́yìn wọn àgbà náà, kí ni irọ́ yẹn fẹ́ dálẹ̀ láwùjọ? Á sọ díẹ̀ fún wa nípa rẹ̀. Mo fẹ́ básìkò tá a mú yìí ò bá lè tó bu àlàyé tá a fẹ́ ṣe nípa rẹ̀.
Wal-kadhibu fil Islami.
Tàbá ohun tí ń jẹ́ irọ́ alkazibu nínú Islam, tàbá fẹ́ wò ń gbà tí Islam fẹ́ fún àlàyé rẹ̀ wípé nǹkan báyìí lẹ́ẹ̀mọ̀ mà nírọ́, nǹkan báyìí láà máa pè nírọ́. Tẹ bá rí irọ́, tẹ bá rí nta fẹ́ sọ yìí níbìkan, kẹyà máa mọ̀ pé nta sọ náà òun lẹ rí ni.
Huwa qawlu ma yukhalifu al-waqi'a bi niyyati al-khidaa'.
Ohun tá ń pè ní irọ́ nínú Islam, òun náà ni ọ̀rọ̀ tí ó yapa sí n tó ṣẹlẹ̀. Ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni ẹni tó níròyìn, oníròyìn fẹ́ gbé wá, àbẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nípa n tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni tó ń wá gbé wá. Lérí àníyàn wípé kó lè ta àwọn èèyàn, kó lè sọ wọ́n di ẹni tí ọ̀rọ̀ ò ní yé,
Awi tazyif.
àbí kó wá tún nǹkan ṣe kó ní bá a ṣe mọ̀ á, yóò yí ìdà ní dídà ti jàmbá, yóò yí ìdà ní dídà ti wàhálà. Irọ́ tá a wí yìí, ká parọ́ àbí ká dá àdáhùn irọ́ ká gbé kalẹ̀, òun náà ni tí ìmọ̀ ń padà sọ òdodo dirọ́, òun náà ní padà máa ń sọ nǹkan tòótọ́ di tí ò da. Àyí ìdà lẹ́sẹ̀kẹsẹ̀ yóò wá mú ìròyìn wá lérí tí kò rí, lérí tí kò gbọ́. Ó ṣeé ṣe kó gbọ́ kan kó fi bíi 10 fi kún. Kò dá láwùjọ rárá, kò sì dá nínú ìgbésí ayé ọmọ èèyàn tí bá ń ṣe é.
Wa huwa muharramun wa muhlikun.
Gbogbo ọ̀nà ní Islam fi ṣe é léèwọ̀, gbogbo ọ̀nà ní Islam fi ṣe é léèwọ̀. Tá a bá sọ pé gbogbo ọ̀nà, Ọlọ́run ọba kọ̀, Ànábì wa Muhammad kọ̀. Àwùjọ àwọn onímọ̀ sọ pé kì í ṣe ń ta gbọ́dọ̀ bá ọmọ èèyàn nídìí ẹ̀, pàtàkì jùlọ lẹ́ṣà kó tó wá jẹ́ mùsùlùmí. A gbọ́dọ̀ bá mùsùlùmí níbi irọ́, kò gbọ́dọ̀ mú lọ́wọ́, kò gbọ́dọ̀ mú lẹ́nu, kò gbọ́dọ̀ mú lára. Mùsùlùmí ò gbọ́dọ̀ jókòrọ́ láyé àti láyé, nítorí pé ọba tó láyé ò gbà wá láyé ká purọ́. Kò wá sẹ́sìn kan láyé, kò sáwùjọ kan láyé tó gbarọ́ pípa láàyè. Gbogbo wọn ni wọ́n ṣe irọ́ pípa léèwọ̀ pé a gbọ́dọ̀ bá lára ọmọ ènìyàn.
Wa yu'tabaru minal kaba'iril azima.
Bá a ṣe wá rírọ́ pípa nì, wọ́n sọ fún wa pé ìparun ni. Ẹni tó bá gbé dání ti gbé parun dání. Inú àwùjọ tí irọ́ pípa bá wà, ìparun ti wà níbẹ̀. Kí là ń pè ní parun ni pé yóò rùn lúnà yányán, tó ṣe pé gbogbo nǹkan yìí yóò di nǹkan àbùkù, gbogbo nǹkan tí ń dùn yóò padà korò, gbogbo nǹkan tó da yóò padà kan. Irọ́ àwọn apàlórun bẹ́ẹ̀ náà ni àwọn olùwọ́n ń yá máa mọ̀ pé nínú àwọn ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì, ẹ̀ṣẹ̀ tí ìyẹn ò lè má jẹ ìyà rẹ̀ tí bá ń hù, òun náà ni irọ́ pípa.
Wa yu'tabaru minal kaba'iril azima.
Nínú àwọn ẹ̀ṣẹ̀ kàbáírì, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá náà ń pè ní kàbáírì nínú Islam, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣe pé bẹ́ẹ̀ dà ò bá túbá kò ní láforíjì, inú ẹ̀ ní irọ́ pípa ń bẹ.
Walahu akhtarun jasimatun ala al-fardi wal mujtama.
Bá a ṣe wá rí irọ́ pípa nì, kéèyàn máa parọ́, ó ní ewu lára ẹni tí bá ń pa, ó sì lé ewu, ewu gidi ń bẹ fún àwùjọ tán bá gbé ń parọ́. Àwùjọ tán bá gbé ń parọ́, ewu ńlá mọ̀ ń bẹ lérí àwùjọ nì, tó ṣe pé ibi táwùjọ ni ó padà gúnlẹ̀ sí, Ọlọ́run bá nìkan ló mọ̀. Ibi táwùjọ yẹn ó padà sọ sí, Ọlọ́run bá nìkan ló mọ̀. Ìsọ̀kalẹ̀ àwùjọ nì, ìsọ̀kalẹ̀ náà ò ní dùn, ìsọ̀kalẹ̀ náà ò ní da. Tẹ́ni tí ń parọ́ ò bá jáwọ́ níbi irọ́ tí ń pa, tẹ́ni tí ń fi irọ́ fi ba nǹkan jẹ́ ò bá jáwọ́ níbi tí ń ṣe nì, àwùjọ tí bẹ́ẹ̀ ń ṣe kò dá fóun gangan alára ná. Dépò tá a wá sọ pé àwùjọ tán gbé ń gbé kalẹ̀ kàbìtì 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 tán gbé ń ba nǹkan jẹ́, àwùjọ náà ò ní dùn.
Minha annahu yahdimu thiqata bayna an-nas.
Ẹni tí máa ń purọ́ ní tí ń gbé kalẹ̀ láwùjọ, kó mọ̀ pé ìfọkàntán, ìgbanigbọ́ tá a máa ń gbàgbọ́ lára ìlú àbí lára ẹni tí bá ń sọ yóò yọ kó a ní gbàgbọ́ mọ́. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ ó tún dé, ẹ̀ atúrọ́ tàbí èlùbọ́ ó tún dé. Yàdé mùsí kọ́ta bẹ́ẹ̀ nà sí ìgbàgbọ́ tá a mọ̀ ní síra pé lágbájá ló sọ̀rọ̀, ẹgbàá wọlé, lágbájá ló sọ̀rọ̀ hákò ní, lágbájá ló sọ̀rọ̀ bó ṣe rí náà ni, ẹni tó bá sọ ẹgbàá bẹ́ẹ̀ yóò bá a jẹ́ yányán, tẹ́nìkan ò ní gbàgbọ́ mọ́.
Wa yu'addi ila tafkikil mujtama'i.
Yóò wá sọ àwùjọ yẹn débi tí ó fàya tẹ́lẹ̀ yóò máa lọ lọ́tọ̀, Tẹ́lẹ̀ yóò máa lọ lọ́tọ̀, tágbọ́ yóò ní sí mọ́. Ìjà abẹ́nú yóò máa ṣẹlẹ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ìjà abẹ́nú tí ń padà jìjà gbangba, tẹ́lẹ̀ yóò yọ̀ bẹ, tẹ́lẹ̀ yóò yọ̀bọn, tẹ́lẹ̀ yóò yàdá, tẹ́lẹ̀ yóò àṣàsí jáde, yóò máa wá ṣẹlẹ̀ lọ́kàn òjọ̀ kan.
ويجلب غضب الله تعالى وسخطه.
Irọ́ pípa tẹ wá rí ní tán bá ń parọ́ níbì kan, àbí téèyàn kan bá gbérọ́ tó sọ ọ́ di iṣẹ́ tí fi ń jẹun, tí fi ń gbayì, tí fi ń ga, dájúdájú yóò padà kàn bínú Ọlọ́run ọba lára arọ́ tí ń pa ni. Ìwádìí ilá gádọ́bì láàrì yòsábíbó gádọ́bà láàrì, a máa fa a máa fa a máa fa kọ́lọ́hún ọba bínú, a máa fa kọ́lọ́hún ọba ọmọ ka ẹrú yẹn kú mọ́ rárá, a máa fa kọ́lọ́hún ọmọ ka àwùjọ yẹn kú mọ́ rárá.
وسخطه. وهو من علامات النفاق.
Ìmọ̀ ń bẹ nínú àwọn àmì tá a máa fi ń ma chókèchódò. Irọ́ pípa yẹn àmì ni tá a máa fi ń ma chókèchódò nínú ẹ̀kọ́ tá a kọ́ nínú Ìsìláàmù. Bí wọn bá jókòó kágbà pé chókèchódò ni, ẹ bá níbí, ẹ bá lọ́hùn, ẹ bá níwájú, ẹ bá lẹ́yìn, yóò máa wà lábẹ́nú tí ó máa dà nǹkan rú tẹ́ẹ̀sì ní mọ̀. Ẹ gbogbo ohun tí wọ́n ti gbérọ́ pípa dání, gbogbo ohun tí ń jẹ́ àrùn karùn, àrùn burúkú tí ń bà lú jẹ́, tí ń pa lórun, tí ń da àwùjọ jẹ́, tí ń da àwùjọ rú náà ló ti gbé dání ni. Mìíràn ti nífàkì nínú àwọn àpẹẹrẹ alágàbàǹgebè èèyàn ni.
كما أنه قد يسبب فتنة وفسادا كبيرا.
Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé irọ́ pupa òun náà la bá níbi fìtínà gbogbo tí ń ṣẹlẹ̀ láyé. Òpùrọ́ náà ló dá fìtínà ńlẹ̀. Kí là ń pè ní fìtínà ni pé ìjà tí ò ní tán, ìdààmú, ṣìbáṣìbo tí ń bá àwùjọ, ṣìbáṣìbo tí ń bá ẹni tí ń purọ́. Irọ́ pípa ló sùn gbèsè ayé ọmọ èèyàn débẹ̀. Òun náà ló sì fa kí gbogbo òlú dàrú, kando lódì ara wọn, kando níjà ara wọn. Irọ́ pípa ni.
ويتدرج خطورته من كونه حديثا عاديا
Adé ìsànà. Ewu tí wọ́n ń bẹ̀ ń bẹ̀ ni pé ọwọ́ ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ lásán téèyàn kankan déédéé gbélé gbàwù tá à ń pè lọ́rọ̀ lásán yóò wá di tó léwu tí gbogbo èèyàn máa wá jẹ níbẹ̀. Ọmọdé ó máa jẹ níbi ọ̀rọ̀ lásán tá a gbé kalẹ̀, ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ rárá tó purọ́ kàn déédéé wòkè tó gbé kalẹ̀, àbó kàn déédéé hun kalẹ̀ pé yóò rí báyìí tí ò sì fẹ́ rí bẹ́ẹ̀, ó wá gbé kalẹ̀. Wọ́n ti wá fọkàn síbẹ̀ pé lágbájá ẹni a gbọ́dọ̀ gbàgbọ́ ni, lágbájá ẹni a gbọ́dọ̀ fọkàn tán ni, lágbájá ẹni tó ṣe pé bó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ rí. Ó wá gbé kalẹ̀ tán tó ṣe pé ọ̀rọ̀ tó gbé kalẹ̀ yẹn ni wọ́n ń fa ìdààmú, ní ń fa fìtínà, ní ń fa ìyà, ní ń fa ìṣòro fún gbogbo àwùjọ tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ sí.
إلى شهادة الزور وقتل النفس.
Irọ́ pípa yẹn yóò wá sún àwọn èèyàn lọ́bi ká máa jẹ́rìí èké, ká máa jẹ́rìí èké. Ní tí ò ṣẹlẹ̀, mo wà ń bẹ̀ tó fi sọ, mo wà ń bẹ̀ tó fi ṣẹlẹ̀, mo wà ń bẹ̀ tó fi dàrú. Wọ́n máa wá jẹ́rìí èké lọ́kan òjọ̀kan. Bọ́kùnrin ó ṣe máa jẹ́rìí èké, bẹ́ẹ̀ lobìnrin ó máa jẹ́rìí èké. Ẹ̀rí bẹ́ẹ̀ pàtàkì lọ bẹ́ẹ̀ ni tó bá gbé nǹkan yẹn kalẹ̀ bá lọ jẹ́ ọlọ́lá, tó bá lọ jẹ́ onípò, tó bá jẹ́ nìkan táyé ń sá fún, tó bá gbé kalẹ̀ yóò máa wá fa ẹ̀rí èké lọ́kan òjọ̀kan lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbàlagbà, lọ́dọ̀ ọ̀lẹ, lọ́dọ̀ alágbára.
فحتى الكذب على الله بتحليل ما حرم الله أو تحريم ما أحل.
Irọ́ tó wá gbé kalẹ̀ yẹn ó lè fa sábàbí ká máa gúnra wọn lọ́bẹ, ó lè fa sábàbí ká máa yìnbọn lura wọn, ó lè fa sábàbí ká máa sàsíra wọn, ó lè fa sábàbí ká máa kó bàtà ara wọn láti lé wọn bọ́ta, ó lè fa sábàbí gbogbo nǹkan tí a gbọ́dọ̀ máa lérò pé ó lè ṣẹlẹ̀. Irọ́ lásán tán gbé kalẹ̀ ẹni ó lè máa dàlúrú, ó lè sì lè máa ba nǹkan jẹ́. Kódà yóò sun ọmọ èèyàn débi pé ntọ́lọ́run bá ṣe léèwọ̀ yóò sọ ọ́ dẹ̀tọ́. Irọ́ pípa lẹ́nu àwọn tọ́rọ̀ ń bẹ lẹ́nu wọn, lápèjúwe àwọn oníwàásì, lápèjúwe àwọn imam, lápèjúwe àwọn akọ́mọlẹ́kọ̀ọ́. Á bẹ̀rẹ̀ sí í sọ ohun tí Ọlọ́run bá ṣe léèwọ̀, á bẹ̀rẹ̀ sí sọ dẹ̀tọ́, á sì bẹ̀rẹ̀ sí sọ ohun tí Ọlọ́run bá sọ dẹ̀tọ́, á bẹ̀rẹ̀ sí ṣe léèwọ̀ lójú ọmọ aráyé, yóò sì máa dàlúrú lọ.
وللكذب أنواع.
Àwọn olùmọ̀ wa gbé kalẹ̀, wọ́n sọ wá pé irọ́ pípa tẹ́ rí nì, oríran ẹ̀ ló wà. Ìtumọ̀ irọ́ pípa la ṣàlàyé nì, àtàwọn ọ̀nà tí irọ́ pípa a máa gbà fi ba nǹkan jẹ́. Nísìnyí àwọn olùmọ̀ wa sọ fún wa pé irọ́ pípa oríranran ló wà, oríranran fúnfún yẹ wà, oríranran tó tóbi wà, ìran tó kẹ̀mú yẹrì tí máa ń ba nǹkan jẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ó wà, funfun ẹ̀ wà, dúdú ẹ̀ wà, pupa ẹ̀ wà. Gbogbo ọ̀ràn tí irọ́ pín sí á ṣàlàyé wọn bá fún wa nínú ẹ̀.
أولا الكذب الأسود.
Àkọ́kọ́, alikazibo lè àṣewádùú, irọ́ dúdú. Irọ́ dúdú, gbogbo àná la mọ̀ pé nǹkan dúdú òkùnkùn ni, àbẹ́ẹ̀kọ́?
نعم، الكذب الأسود.
Alikazibo lè àṣewádùú, irọ́ dúdú, òun náà ni irọ́ tó jẹ́ tòkùnkùn. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
هو الكذب الذي يهدف إلى تهديد بين حياة شخص
Mọ́ òun náà ni irọ́ tó ṣe wípé bọ́n bá gbé kalẹ̀, èròǹgbà àwọn tán fi gbé irọ́ dúdú kalẹ̀ ni pé a bàgbèsè lágbájá jẹ́.
إلى تدمير حياة شخص ما.
A fẹ́ bàgbèsè ayé lágbájá jẹ́, ká wá irọ́ kan ká pamọ́ lórí àníyàn wípé irọ́ tá a pamọ́ nì gbogbo dúkìá rẹ̀ ó gbọ́dọ̀ bàjẹ́ lábẹ́ àdóhùn mọ́ta gbélé lérí nì, ó gbọ́dọ̀ sọ́ndẹ̀ tí ò ní gbádùn mọ́, ó gbọ́dọ̀ sọ́ndẹ̀ tí ò yẹpẹrẹ, ó gbọ́dọ̀ sọ́ndẹ̀ tí ayé rẹ̀ yóò dàrú. Iṣẹ́ tí irọ́ dúdú máa ń ṣe nìyẹn. Ohun tó ń wá ṣe láyé nígbèsè ayé ọmọ èèyàn ni pé àníyàn tó gbé kalẹ̀ tó fi parọ́ náà, òun ni pé láti fi bàgbésẹ̀ ayé ń tá a parọ́ yẹn mọ́, láti bàgbésẹ̀ ayé ẹ̀jẹ̀. Kazibul alikazibul asuwadu nìyẹn.
كإطلاق الشائعات.
Gẹ́gẹ́ bí ká gbé ọ̀rọ̀ kan tí tọ̀hún máa rán, tọmọdé máa rán, tálàgbà máa rán, ẹ̀gbọ́n tí lágbájá ṣe ni báyìí náà máa rí fún, báyìí ló máa ṣe, báyìí ló máa rìn, báyìí ló máa sọ. Ìtìláàkì ìṣà àti àwa gbé ọ̀rọ̀ kankanlẹ̀ tá máa fún kásáyé. Kódà wọn máa sọ ládùúgbò rẹ̀, wọ́n sọ ní mọ́sálásí rẹ̀, wọ́n sọ tán bá dé tẹ́, wọ́n sọ láwùjọ èké tán bá dé, lágbájá mà ní o, ó mọ̀ ṣe báyìí. Àníyàn àwọn tó fi gbé kalẹ̀ ni pé gbogbo ìgbà tí orúkọ rẹ̀ bá ń jáde, kó lè sọ ọ́ da láàárẹ̀, kó lè sọ ọ́ da láìsàn, kó lè sọ ọ́ dẹni tí ò ní gbádùn, kí dúkìá bẹ̀rẹ̀ sí irun látara arọ́ tán bá gbé kalẹ̀ ní aṣíwádù. Iṣẹ́ tó ń wá ṣe láyé nìyẹn.
ثانيا الكذب الرمادي.
Ẹlẹ́ẹ̀kejì, alikasibu rọ̀mádì, àwọn olùmọ̀sọ wa pé irọ́ tó mú orùkú dání,
الكذب الرمادي.
alikasibu rọ̀mádì eléérú nù ni, irọ́ eléérú ó wà ní Yorùbá náà, wọ́n ní ó parọ́ dúdú, ó parọ́ pupa, ó sì parọ́ funfun.
Lómi. Allahu akbar.
Eléérú lèyí, alikasibu rọ̀mádì, irọ́ tó mú eérú dání. Àwọn náà mọ̀ṣẹ́ tí eérú ń ṣe láyé.
Allahu akbar.
Eérú ò ní ṣàlàyé gbogbo ohun tí ń bẹ lábẹ́ rẹ̀ fún yín. Ẹ mọ̀ ríbì kan tó da lára eérú, ẹ sì mọ̀ ríbì kan tó dúdú lára eérú. Yóò wá rí bákan bákan tẹ́ bá tún wá lọ dá mi sí, kò ṣeé kó mọ́, kò ṣeé wò mọ́.
Allahu akbar. Huwa nisfu al-haqiqati.
Òun náà ni ìdajì òótọ́. Tá a bá gbé eérú, á rí nǹkan funfun díẹ̀ níbẹ̀, àbẹ́ẹ̀kọ́? Ó lè jẹ́ pé òun ni ó pọ̀ jù, àbó lè jẹ́ ìdajì.
Dàrúdàpọ̀.
Á wà rí dúdú nínú ẹ̀ bẹ́ẹ̀ bákan náà nínú eérú. Wà ní sọlọ àkíkọ̀. Àwọn onímọ̀ sọ wa pé ìdajì òdodo ń bẹ nínú ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ba lọ́dọ̀ àwọn èèyàn pé nǹkan ẹyọ kan ni wọ́n ó gbọ́ lódodo, wọ́n wá fi àìmọye irọ́ fi yíká rẹ̀. Wọ́n fi àìmọye irọ́ fi yíká òdodo Ọyọ kan ṣoṣo láti fi ba iyì òdodo yẹn jẹ́, láti lè fi dàárú tí ò ní yá àwọn èèyàn. Alikasibu rọ̀mọ́dé a máa ṣiṣẹ́ lọ́bẹ̀ ńgbà míì. Huwa nifsul haqiqa. Ẹ̀rí bẹ́ẹ̀, táwọn náà bá sì bo irú sọ́wọ́, a máa rí funfun náà, a máa rí dúdú náà, torí pé látara dúdú náà lè irú ti yọ jáde tẹ́lẹ̀, abẹ́ẹ̀kọ́?
Kò ṣe dúdú, kò ṣe funfun.
Kò ṣe dúdú, kò ṣe funfun láàmú bá eérú náà.
Kazikiri ba'di tafasili muhimmati duna al-ukhra.
Gẹ́gẹ́ bí alágbèélẹ̀ ọ̀rọ̀, oníròyìn ọ̀rọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ nísìn, yóò sọ àwọn ọ̀rọ̀ kan fún wa tá a máa rí pé òdodo ni àdàmàdì ọ̀rọ̀. Àwọn àlàyé wa pọ̀ lábẹ́ ẹ̀ lọ rẹpẹtẹ, àlàyé pọ̀ lábẹ́ ẹ̀ lọ rẹpẹtẹ tí ẹ̀ ní mọ ibi tó fẹ́ gúnlẹ̀ sí, bẹ́ẹ̀ bóun ṣe máa ń ṣe nù ni.
Thalithan al-kadhibu al-abyadu.
Ẹlẹ́ẹ̀kẹta náà ni irọ́ funfun. Wọ́n ní irọ́ funfun báláyé lèyí, irọ́ funfun báláyé tí Yorùbá máa ń sọ, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Huwa Adamu qawli al-haqiqati al-kamili.
Òun náà ni ká má sọ àsọtán òdodo ọ̀rọ̀, ká má sọ àsọtán òdodo ọ̀rọ̀, àbí ká má sọ àsọtán ọ̀rọ̀. Ẹ̀rí, ká má sọ àsọtán ọ̀rọ̀, ká sọ ọ̀rọ̀ níwọ̀nba, ká sọ ọ̀rọ̀ níwọ̀nba, kó wá kó ọ̀rọ̀ rẹpẹtẹ lábẹ́ ẹ̀ tí àwọn èèyàn máa retí pé ẹ bó sọ tó kù ká lè mọ ibi tá à ń lọ nú ẹ̀. Ìpòrọ́ ni máa ń ṣe bẹ́ẹ̀.
Litajannuba iz'aja masha'iri al-akharin.
Kó lè máa jìnnà sí pé má jẹ́ pé òun ló kó wàhálà bá àwọn èèyàn nínú tó gbé wá, òpùrọ́ gbé wá, kó má bàa jẹ́ pé òun ló kó wàhálà bá àwọn èèyàn, yóò wá sọ̀rọ̀ ẹ̀ kò sáàbọ̀, kò ní sọ ọ́ tán. Irọ́ funfun ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ rí pé ó fúyẹ́ díẹ̀, ẹ rí tiẹ̀ fúyẹ́ díẹ̀ ju méjèèjì takọ́tà kà lọ náà.
Wal-kadhibu al-abyadu fil Islami.
Kẹwàá rí irọ́ funfun yẹn nínú Islam.
Huwa al-kadhibu ala af'ali al-akharin.
Òun náà ni ká wá irọ́ kan pa sẹ́rí iṣẹ́ táwọn ẹlòmíín ṣe.
Kazikiri ma yurdi zawja.
Gẹ́gẹ́ bí ká wá irọ́ kan pa fún ìyàwó ẹni, Pé ìyàwó mi, gbà tí mò ń bọ̀, mo rí aṣọ kan tó yẹ tí mo gbà lérò pé tí n bá padà lọ ń padà rà fún, irọ́ nípa o. Ó sọ yẹn fún ìyàwó rẹ̀ kó lè rẹ́rìn, kínú ẹ lè dùn pé àṣebálé mi fẹ́ràn mi. Òpùrọ́ sì ni, kò rí aṣọ kankan, kò sì rí àbí kankan tó ní kankan. Ó kàn sọ yẹn láti fi dùn ìyàwó rẹ̀ nínú. Ẹ̀rí bẹ́ẹ̀, irọ́ funfun a máa ṣiṣẹ́ lọ́bẹ̀ gbùngbà míì.
ولكن هذا يكون مقبولا في بعض المواضع.
Islam, àwọn onímọ̀ Islam sọ wá pé ṣe rírú wọn bá káparọ́ fi dùnyàn nínú, káparọ́ tí ò blẹ́sẹ̀ èèyàn, tí ò bàyàn lára jẹ́, kó jẹ́ pé àfidẹ́ nípa àbí àfi tún kankan ṣe nínú gbèsè ayé àbí nínú Islam, wọ́n ní èèyàn gbà míì, nígbà míì a máa ń gbà wọlé pé kírú ẹ ṣẹlẹ̀.
التي لا تضر بالإنسان الآخر.
Èyí tó jẹ́ pé ńgbà tá a bá gbé kalẹ̀ kò kónira bá ẹlòmíì, kò kónira báyàn. Irọ́ funfun gbà míì kò yí kónira báyàn, ẹ̀rí bẹ́ẹ̀. Àmọ́ irọ́ lolú ẹ̀ pa, irọ́ ló pa, ṣùgbọ́n kò kónira báyàn. Èyí tí ò kónira báyàn yẹn kò ṣe nǹkan kan.
وهذا ما يسمح به بالإجماع في بعض المواقع الشرعية.
Àwọn onímọ̀ sọ fún wa pé nínú òfin Islam, àwọn panupọ̀ pé nígbà míì a máa ń gbarú ẹ̀ wọlé láti fi tún nǹkan ṣe. Lápèjúwe, òun gbọ́ pé wọ́n fẹ́ ṣe jàǹbá fẹ́ nìkan, owó adọ́gbọ́n sọ pé dákun ọmọ ìyá mi, má gbà bí báyìí, má gbà bí báyìí. Òfófó ló ṣe, irọ́ ló pa, ṣùgbọ́n tó òfin sófin ẹ̀ ni. Islam gbarú ẹ̀ láì pé ká ṣe níwọ̀nba. Jàmá, gbogbo ohun tí ń jẹ́ rọ́ lápapọ̀. Àkírán.
وأخيرا تعتبر الكذب كبيرة من الكبائر.
Gbogbo àwọn olùmọ̀ sọ wá pé irọ́ pípa lápànupọ̀ rẹ̀, àgbà pẹ̀ṣẹ̀ ńlá ni nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí máa ń ba nǹkan jẹ́. Gbogbo àwọn ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin tẹgbẹ́rọ́ dání, àbáwùjọ tí rọ́bà wà, ẹ jẹ́ ká gbìyànjú ká jìnnà sí, nítorí pé yóò padà kó wàhálà ńlá bá Islam àti gbogbo àwùjọ mùsùlùmí. Subhana rabbika rabbil izzati
عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
تعتبر الكذب كبيرة في الإسلام.
Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan wípé irọ́ pípa kò dá láwùjọ Islam, bẹ́ẹ̀ náà ni kò dá láwùjọ gan tí ìṣe ti Islam. Ṣùgbọ́n àwọn onímọ̀ wọ́n ṣàlàyé rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé irọ́ pípa kan ń bẹ tó jẹ́ dúdú, ọ̀kan sì ń bẹ tó jẹ́ léérú, ọ̀kan sì ń bẹ tó jẹ́ irọ́ funfun báláyé.
الرمادي،
Wọ́n wá ń sọ fún wa pé wọ́n mú àlàyé wá lórí gbogbo ẹ̀ gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n bí táwa fi ẹnu kọ sí ni pé ní ẹnu kan, irọ́ pípa ẹ̀ṣẹ̀ ńlá nínú àwọn ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì tí máa ń ba àwùjọ jẹ́, tí máa ń ba nǹkan jẹ́ ní Islam.
التي تجب تجنبها.
Èyí tó yẹ pé ká gbìyànjú ká jìnnà sí, kó má sínú ìgbésí ayé wa.
ولها أخطار جسيمة.
Nítorí pé ó ní àwọn ewu tó ní agbára, ewu tó lágbára ń bẹ lábẹ́ irọ́ pípa tó ṣe wípé tó bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, yóò sọ ẹni gan tó jókòó rọ gangan, yóò sọ òun náà nínú ìgbésí ayé ara rẹ̀.
تهدد الفرد والمجتمع.
Yóò wú àwùjọ ẹni tí ń parọ́, ẹni tí ń parọ́, irọ́ pípa dàgbésí ayé, yóò dàgbésí ayé ẹ̀rú. Yóò wá ba àwùjọ tó ń parọ́ sí, yóò ba àwùjọ náà jẹ́ débi pé kò ní sí fẹ́ mọ́, kò ní sí àgbọ́yé mọ́, kò ní sí ìfẹnukò mọ́, déédéé ò ní sí mọ́. Gbogbo nǹkan tó yẹ ká jàǹfààní ẹ̀ lára ọmọ èèyàn ní ìjẹ máa ń gbà tí rọ́bà ti dé bẹ́ẹ̀.
إلا في حالات استثنائية يمكن فيها اللجوء إلى الكذب.
Àyàfi àwọn ààyè tó ṣe wípé túláàsì a gbọ́dọ̀ padà sí di irọ́ ká tó lálàáfíà. A padà sí di irọ́ ní ká tó lálàáfíà. Àwọn ààyè kọ̀ọ̀kan tó jẹ́ ààyè ẹ̀ṣà tí Ìsìlámù yọ kalẹ̀ pé ibẹ̀ yẹn irọ́ náà lápa tá a fi ṣe kínní, tá a fi lálàáfíà. Lápèjúwe, wọ́n ń wá ẹnìkan bọ̀ láti yanjú ẹ̀. Àwọn tí wọ́n ń wá bọ̀ wọn ò wá dá mọ̀, ó jẹ́ òun gangan ni wọ́n rí. Wọ́n wá béèrè pé lágbájá, ǹjẹ́ ọ̀kọ́ ló ń jẹ́ báyìí? Ẹni tẹ́ ń béèrè yẹn wà níwájú.
Allahu akbar.
Ẹni tẹ́ ń béèrè yẹn wà níwájú, ẹ bá rìn síwájú ẹ rí sí náà ni mo pàdé ẹ̀ níbẹ̀. Náà bá gbarí kò lẹ́gbẹ̀ẹ́ lálálà, irọ́ ló pa, àmọ́ kí ló ṣe? Ó fi séèvù ara rẹ̀. Àwọn kàlá tẹ̀sán yíyà ni ẹ̀rí. Irú bí Anabi Ibrahim ṣe sọ pé ẹbí àgbàlagbà nú àwọn olóòṣà Nínú àwọn òòṣà tẹ́ kó kẹlẹ̀ tó wáyé pé wọ́n ń sọ̀rọ̀ ẹ̀rí bẹ́ẹ̀.
Kanu yantiqun.
Lóríṣiríṣi àwọn ọ̀nà tí Islam gbà wá láyè pé a lè parọ́ ńbẹ̀ fi tó nǹkan ṣe, kò sí nǹkan tó bàjẹ́ náà.
Lil-hifadhi ala maslahati daruriyyati.
Láti lè fi tọ́jú nǹkan tí à ń fẹ́ kó da, tó jẹ́ túláàsì, tó jẹ́ ọ̀rọ̀ ọ̀yàn, láti lè fi dáàbò bò ká parọ́ níwọ̀nba fẹ́rẹ́fẹ́.
Wal adillatu ala tahrimil kadhibi fil kitabi wa sunnah.
Kò wá yẹ ká sọ gbogbo ohun tá a sọ yìí ká má mú àwọn ìdí ọ̀ràn tó ṣe irọ́ pípa léèwọ̀, ìdí ọ̀ràn tó ṣe pípa léèwọ̀ nú ọ̀rọ̀ Ọlọ́run àti nú ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Nítorí pé n tá a pè ní Ìsìlámù náà ni n tá a bá rí ọ̀rọ̀ fìtì sí, n tá a bá rí ọ̀rọ̀ fìtì sí nínú ọ̀rọ̀ wa tá a bá gbé wá, ká rí pé Ọlọ́run ló sọ, kó má jẹ́ pé bàbá kan ló ń rí wò lè sọ, ìyá kan ló rorí wò lè sọ, àbí ìwé ayé kan ló rorí wò lè sọ. Bó fẹ́ wó jẹ́ pé gbogbo òwe ayé ló kọ̀rọ̀, gbogbo òwe ayé ló kọ̀rọ̀. Kódà ní òfin ìjọba gan wọn gbòpùrọ́ láyè, àwọn ìjọba ayé wọn gba òpùrọ́ láyè, nítorí pé òpùrọ́ a máa ba nǹkan jẹ́. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo òwe tó sọ lọ́dọ̀ Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run àti gbogbo ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad mú wá láti wá kọ́ alẹ́ kọ́ pé irọ́ pípa kò tó nǹkan ṣe mọ́ ba nǹkan jẹ́ ni. A gbọ́ díẹ̀ nínú ẹ̀, ayò lè gbà á kápá gbogbo ẹ̀.
Famina likitabi qawluhu ta'ala.
Bàbá kọ́ wọnú ìwé Ọlọ́run, ìwé tó jẹ́ pòun náà ni ìwé afinimọ̀nà tó wáyé. Ọlọ́run bá ń sọ báyìí fún wa nínú ọ̀kan nínú àwọn àyà náà.
Wala taqifu ma laysa laka bihi ilmu.
Ó ní ìwọ ọmọ èèyàn tó fẹ́ fúròyìn, ìwọ oníròyìn, ìwọ tó fẹ́ gbé ọ̀rọ̀ lọ sọ, ìwọ tó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fáwọn èèyàn, ṣàwáwo oníròyìn nìyẹn ni, ṣàwáwo aláfàá nìyẹn ni, ṣàwáwo èèyàn lásán ló jẹ́ ni. Wala taqifu ma
laysa laka bihi ilmu.
N tó bá nímọ̀ nípa rẹ̀ má gbé kalẹ̀, má parọ́ mọ́ Ọlọ́run o, má parọ́ mọ́ Ànábì wa Muhammad má parọ́ mọ́ ọmọ èèyàn lásán, má parọ́ mọ́ ará àdúgbò rẹ, má parọ́ mọ́ ìyàwó rẹ, má parọ́ mọ́ ọmọ rẹ.
sallallahu alayhi wa sallam,
Wala takif. Ọlọ́run ní má dà o.
Ma laysa laka bihi ilmu.
Ó wàá sọ ní pé fọwọ́ ẹ̀ sọ yà, ẹ̀ sọ lọ́jà, ẹ̀ sọ nbíkíbi, mo ojú mi ni, ojú tí fi gán níbi kan, tí fi gán ní Kaaba, tí fi gán ní Ọlọ́run, ojú náà mo fi gán, má tẹ bẹ́ẹ̀.
Wala taqifu ma laysa laka bihi ilmu.
Ohun tó mọ̀, ohun tí ó ṣẹlẹ̀ lójú rẹ, wọ́n wí, wọ́n wí, wọ́n wí, wọ́n wí, níwọ́n náà tó wá ń sọ ní sọ pé ó wà níbẹ̀, mọ́ dàn bẹ́ẹ̀ o, kò dá o, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Wa qala aidan.
Ọlọ́run tó ń sọ fún aláyè mi.
Ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid.
Ọlọ́run bá ń sọ fún wa pé gbogbo ohun tẹ́ ń gbé jáde lọ́rọ̀, èyí tẹ́ ẹ sọ ní fúfúyẹ́, èyí tẹ́ ẹ sọ ní wúwo.
Ma yalfizu min qawlin.
Èyí tẹ́ ẹ rò tẹ̀kàn ro ni tẹ́ ẹ gbé jáde, Ọlọ́run ní gbogbo ẹni mò ń gbọ́ o.
Illa ladayhi raqibun atid.
Àwọn tó ń so mọ́lẹ̀, àwọn tó ń so mọ́lẹ̀ tí ò ní parẹ́, ń bẹ lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run. Àwọn mọ̀lẹ́kà tí mo fi ṣọ́ ẹnì kọ̀ọ̀kan níbi tẹ́ ń gbà káàkiri kó tó wá Kẹ̀mí Ọlọ́run ọba gan ala sátì ọlá. Gbogbo ibi tí mò ń tọ́jú ọ̀rọ̀ oníkálukú sí kì í ṣe ní tí ó parẹ́ o. Àwọn kọ̀ǹpútà ayé lè parẹ́, ó sì lè dáṣẹ́ dúró. Àwọn dísìdí tẹ́ bá gbọ̀rọ̀ yín sínú ẹ̀, ó lè kó kòkòrò. Àmọ́ bí tèmi Ọlọ́run bá ń tọ́jú ọ̀rọ̀ kó wá sí, bó tilẹ̀ òkà pọ̀ tó láyé, àtàwọn tó ti wáyé, àtàwọn tó ń lọ ayé lọ́wọ́, àtàwọn tí ń bọ̀ wá lọ ayé. Ọlọ́run ní gbogbo ohun tó ní kálukú wá ń sọ, àwọn tó ń fi ṣọ́ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan léè tá a sọ fúfúyẹ́, èyí tá a kígbe fi sọ, èyí tá a dà láníyàn, Ọlọ́run dájúdájú àwọn tí wọ́n fi sọ wọ́n yìí ṣe ti ń sùn o, wọ́n sì ṣe ti ń rẹ̀. Láti sọ pé àgbà tí ń sùn ní lágbájá mọ̀ sọ̀rọ̀ náà tá a gbọ́ ohun tí ó sọ ń gbà náà, ara kò sínú ẹ̀ lọ́dọ̀ àwọn Ọlọ́run.
Wa qala jalla shanuhu wa man azlamu mimman iftara ala Allahi kadhiba liyudilla an-nasa bighayri ilmi.
Ọlọ́run ní talẹ́ntó tó bàbá ńlá alábòsí tó ẹni tó ṣe wípé ó kàn wá nǹkan kan sọ, alábòsí wo ló tó tórú ẹni tó wò kẹsùn tó kàn gbé ọ̀rọ̀ kan lẹ̀ gbà wò láti lè fi parọ́ mọ́ Ọlọ́run, pọ́lọ́run ní a máa ṣe báyìí, Ọlọ́run ní a máa ṣe báyìí. Àwọn èèyàn parọ́ mọ́ra wọn títí kò tó ọ̀dọ̀ sátì ọ̀la náà tó ń parọ́ mọ́.
Subhanallah.
Ká ṣe pẹ̀lẹ́ o. Ọba tá a dojúkọ yẹn, ọba ẹni tó ṣe pé tó bá bẹ̀rẹ̀ sí bínú ká tó lè rí èèyàn gbà lọ́wọ́ ẹ̀, iṣẹ́ ó mà ṣe.
Allahu akbar.
Ọlọ́run ọba tá à ń fi ń ṣeré yìí, tá a kàkún yìí, àparọ́ mọ́ra wa, àparọ́ mọ́ àwọn ànábì Ọlọ́run, àparọ́ mọ́ àwọn àfáà, àparọ́ mọ́ àwọn wòlíì Ọlọ́run, àparọ́ mọ́ àwọn èèyàn lásán tí ò ṣẹ̀ wá, tí ò rọ̀ wá, a fi ń gba nǹkan ńlá lẹ̀ lọ́dọ̀ wọn.
Àtún wá gbé irọ́ náà, àtún gbé dọ́dọ̀ sátì ọlá.
ومن أظلم ممن افترى على الله كذبا.
Ọlọ́run talẹ̀ tó ṣàbòsí tó ẹni tó hun ọ̀rọ̀, tó gbé àgbélẹ̀ ẹ̀rọ ọ̀rọ̀ tó gbé kalẹ̀ sóhun Ọlọ́run ọba lọ́rùn pé òun Ọlọ́run ọba lòún ṣe báyìí.
ليضل الناس بغير علم.
Kò sí nǹkan kan tí fi ń ṣe bẹ́ẹ̀ tó kọjá pé kó ṣe àwọn èèyàn lọ́nà láì nímọ̀ nípa tí ń sọ. Gẹ́gẹ́ bí àwọn tí máa ń ṣe ń tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́, àpè ní haram, àpè léwọ̀. Nǹkan tọ́lọ́run bá pè ní haram léwọ̀, wọ́n sọ dẹ̀tọ́ fún àwọn èèyàn láti ṣì wọ́n lọ́nà, láti bàgbésí ayé wọn jẹ́, nítorí pé tiẹ̀ gangan ó ti ṣe kíní, ó ti bàjẹ́. Ìwọ̀n ń wá ìjọ fi kúnra ara rẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé iyì kan ló fẹ́ fi gbà, ó ṣeé ṣe kó jẹ́ pé owó kan ló fẹ́ fi gbà. Yóò máa wá gbé nǹkan kan kalẹ̀ láwọn ààyè kan tó jẹ́ pé láti lè ṣe nǹkan ẹ̀sìn ní fúfúyẹ́ fún wọn, láti lè fi ẹ̀sìn rọ̀ wọ́n lọ́rùn pé bẹ́ẹ̀ bá tiẹ̀ fi ọtí ṣe nǹkan kò bàjẹ́, tẹ́ bá tiẹ̀ fi nǹkan kan fi ṣe nǹkan kan kò bàjẹ́, ẹ̀rí bẹ́ẹ̀, tẹ́ bá tiẹ̀ lo nǹkan kan sí nǹkan kan kò fi ṣe nǹkan kan kò bàjẹ́. Wàmọ́ nazlam talent tó ṣàbòsí tó rú èèyàn bẹ́ẹ̀.
على الله كذبا.
Tó wá irọ́ pamọ́ lọ́wọ́ ọba.
ليضل الناس بغير علم.
Láti lè ṣì àwọn èèyàn lọ́nà láì nímọ̀ nípa nǹkan kan tí ń sọ rárá. Jàmọ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, àwọn tá à ń ṣe wá ìta máa ń sọ pé Ọlọ́run sọ báyìí, Ànábì sọ báyìí, tá a gbọ́ àgbọ́yé, tá a mọ̀ nǹkan kan nípa rẹ̀, àfikọ́ Ọlọ́run ṣàmọ̀nà wa kó foríjì wa.
وقال تعالى أيضا.
Ọlọ́run tó ń sọ fún wa láyè mi.
إنما يفتري الكذب الذين لا يؤمنون بآيات الله.
Ọlọ́run láwọn tẹ́ fẹ́ bá rú wa tá à ń sọ yìí lọ́dọ̀ wọn, àwọn òpùrọ́ wọ̀nyí tá ń purọ́ mọ́ ara wọn títí tá tó gbé dọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run ọba. Àwọn tẹ́ fẹ́ bá níbẹ̀ náà làwọn tí ò ní ìgbàgbọ́ òdodo sí àwọn Ọlọ́run ọba, náà làwọn tí ò ní ìgbàgbọ́ òdodo sí àrà táwọn Ọlọ́run ọba ti dá nínú àwọn àmì ńláńlá ńlá tá a gbé kalẹ̀, fi bá àwọn òpùrọ́ tàná wí, fi bá àwọn tìjẹta wí, àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ ńláńlá ńlá tó ti kángun sọ́dọ̀ àwọn òpùrọ́ ayé, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá ńlá tó ń jẹ́ ẹ̀kọ́, tí ń jẹ́ àríkọ́gbọ́n fún àwọn tó ti kọjá. Talẹ́ni talẹ́ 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 nírú èèyàn bẹ́ẹ̀ tó ṣe pé n ti ń ṣe bẹ́ẹ̀ tó rọrùn sí ti fi àyèmáyé nǹkan fi hàn àwọn ẹni tó kọjá, ó ti fi àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tó kó wàhálà bá àwọn èèyàn, ó ti ròyìn ẹ̀sìn Al-Kùránì pẹ̀lú bẹ́ẹ̀ náà wọn àgbọ̀ Ọlọ́run bá gbọ́.
وأولئك هم الكاذبون.
Ọlọ́run dájúdájú irú àwọn eléyìí tí ò gba Ọlọ́run bá gbọ́ tán sì gba àpẹẹrẹ tàwọn Ọlọ́run tá a ti gbé kalẹ̀ tán gbà gbọ́, òpùrọ́ èèyàn ni wọ́n, wọ́n padà jèrè irọ́ wọn tán pa láyé bí àtìlálẹ́kì àwọn.
وفي السنة.
Tá bá wọnú ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
هناك أحاديث عديدة.
Nítorí pé gbogbo ohun tá a lè máa fi jẹ́rìí ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ Ọlọ́run.
الكتاب والسنة.
Náà ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad Ọlọ́run kan sọ fún wa pé ńgbà tí a bá bẹ̀rẹ̀ sí ṣàríyànjiyàn sídìí ọ̀rọ̀, tọ́rọ̀ kan bá ń wá lójú, tọ́rọ̀ kan ò bá yé wa, ká dá a padà sọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه وسلم. ردوا إلى الله والرسول.
Ìdá ọ̀rọ̀ padà sọ́dọ̀ Ọlọ́run ọba ni pé ẹ wọnú Alukurani lọ, bóyá ẹ lè rí mọ̀nà lára ń tẹ̀ ń fà, bóyá ẹ lè rí mọ̀nà lára àríyànjiyàn tẹ́ ń ṣe. Bẹ́ẹ̀ bá wọnú ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ, táyà kan ò bá yé yín, ẹ lè wá padà gbọ́ àlàyé rẹ̀ nípa ọ̀rọ̀ Ànábì wa Muhammad. Nǹkan méjèèjì tá a fi ń wá ìdí ọ̀ràn nínú Islam náà nìyẹn, ká tó wá padà sọ́dọ̀ àwọn olùmọ̀ ńláńlá tí wọ́n parapọ̀, tí wọ́n fi hadisi fi tó Kùránì, tí wọ́n fi Alukurani fi tó hadisi, ọ̀rọ̀ wọn á máa fi ṣèdájọ́ nínú Islam.
Sallallahu alaihi wasallam. هناك أحاديث كثيرة تذم الكذب منها.
Àìmọye ọ̀rọ̀ Ànábì wa Muhammad tí wọ́n ń bú irọ́ pípa, tí ń bú àwọn òpùrọ́, tí tún ń bú àwọn tí ń gba irọ́ pípa gbọ́.
صلى الله عليه وسلم.
Torí mẹ́ta tí ń bẹ láyé náà nìyẹn: òpùrọ́ èèyàn, àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tá à ń parọ́ fún, àtàwọn tá ń gba irọ́ pípa gbọ́.
نعم. السلام.
Tó bá tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti balẹ̀ sí ìlú kan, kẹ́ mọ̀ pé ìlú náà ti bàjẹ́. Òpùrọ́ èèyàn, irọ́ gangan tó gbé wá, àtàwọn tí wọ́n ń pa, àwọn lòpùrọ́, àtàwọn tí ń gbà gbọ́. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti balẹ̀ síbì kan, ẹ mọ̀ pé ìlú náà wàhálà ti bá ìlú náà. Ìyẹn ló fà á lànà bí fi ń sọ fún wa ní ọ̀rọ̀ rẹ̀ pé àwọn hadisi ń bẹ̀rẹ̀ pẹtẹ tó bú òpùrọ́, tó bú irọ́ pípa, tó sì bú àwọn tí ń gbà gbọ́. Àkọ́kọ́ ọbẹ̀.
الحديث الذي تثبت عن نبينا محمد صلى الله عليه وسلم أنه قال.
Nínú àkọ́kọ́ nínú àwọn hadisi náà, nínú àwọn ọ̀rọ̀ ànábì tó fẹsẹ̀ rinlẹ̀, táwọn wọn bí wa Muhammad kí àtọ́là kó máa lọ́ba ń sọ báyìí fún wa wípé.
إياكم والكذب.
Ó lẹ́yìn ọmọ èèyàn, ẹ̀yin ọmọ èèyàn, ẹ mà ṣọ́ra, Ẹ ṣọ́ra fún irọ́ pípa.
إياكم والكذب. فإن الكذب يهدي إلى الفجور.
Ẹ ṣọ́ra kí irọ́ pípa má wọnú ìgbésí ayé yín. Tẹ́ bá lọ gba irọ́ pípa láàyè nínú ìgbésí ayé yín, nǹkan máa bàjẹ́. Àwa àfáà, ká ṣọ́ra fún irọ́ pípa nínú ìgbésí ayé wa. Àwa jàmáà, ká ṣọ́ra fún irọ́ pípa nínú ìgbésí ayé wa. Ìyàwó ilé, ṣọ́ra fún irọ́ pípa nínú ìgbésí ayé rẹ̀.
Baálé ilé, ṣọ́ra fún rọ́pa nínú ìgbésí ayé rẹ̀. Ànábì ní iyyakum wal kaziba, ẹ ṣọ́ra, ẹ jìnnà, ẹ jẹ́ kó jìnnà sí ẹ̀yin náà, ẹ jìnnà sí fún irọ́ pípa.
Fa inna al-kadhiba yahdi ila al-fujur.
Kò síbi kan tí irọ́ pípa ń mú ní lọ tó kọjá kó sọ ní di pòkì. Aṣọ ní di pòkì, kí là ń pè ní pòkì ni pé ẹni tí ìgbésí ayé rẹ̀ ti dàrú, kò sí nǹkan kan tó tún lẹ́jọ́ lójúmọ́, kò sí nǹkan kan tó tún lẹ́gò lójú rẹ̀, kò sí nǹkan kan tó kọjá kó kàn máa ba nǹkan jẹ́. Pòkì ò ní tún nǹkan ṣe, pòkì ò ní fẹ́ kí nǹkan ó dùn kálẹ̀, pòkì ò ní fẹ́ kí nǹkan ó yọ̀ kálẹ̀. Alfujur, irọ́ pípa máa súnni débẹ̀ débi pé ó tó ń wá ya ìhànà kalẹ̀, yóò ya karambani kalẹ̀ pátápátá.
Wa inna al-fujura yahdi ila an-nar.
Bí a bá ti wá di karambani tó ti di pòkì kalẹ̀, tó ti di alákọ̀, tó ti ya kọ́ńkínná kalẹ̀, kò wá sí pé yóò sin débi kan tó kọjá kó mu débi náà.
Muttafaqun alayhi.
Torí pé irọ́ ni ó máa pa kiri fi dàlúrú, irọ́ ni ó máa pa kiri fi tú ọmọ ìyá ká, irọ́ ni ó máa pa kiri fi tú jàmáà ká, irọ́ ni ó máa pa kiri fi túlù. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo ẹgbẹ́ sì gbẹ́rù wà bẹ́ẹ̀ dání, irun ò ní jẹ́rù mọ́ lọ́dọ̀ rẹ̀, àwẹ̀ ò ní jáwẹ̀ mọ́ lọ́dọ̀ rẹ̀, ayé ò ní gbà gbọ́ mọ́ dépò tí wọ́n gba sàárà lọ́wọ́ ẹ̀. Bàbá yẹn ní ṣe sàárà, ẹ má débẹ̀, pòkì ni, abàlújẹ́ ni, bóyá ó ti pààyàn kan nìyẹn tí wọ́n fi fún yín sàárà jẹ. Oríṣiríṣi nǹkan ni wọ́n máa sọ lára ẹ̀ débi pé òun gan ò ní wúlò fún ara rẹ̀ dépò tó wúlò fún àwùjọ. Yàdíhì ìlànà bó bá lólé ayé títí, nígbà tí gbogbo ohun tó jẹ́ nǹkan dáadáa tá a mọ̀ retí lọ́dọ̀ ẹni Ọlọ́run ti kó lọ́wọ́ rẹ̀, yóò lọ parí ìgbésí ayé ẹ̀ sí náà.
Wa qala sallallahu alayhi wa sallama
Ànábì wa Muhammad tó ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀.
Da' ma yaribuka ila ma la yaribuka.
Ànábì ní ìwọ tó bá fẹ́ gbádùn ayé, ọmọ ìyá mi mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tó bá fẹ́ gbádùn ayé, gbogbo ohun tí bá ń kóyè méjì bá ẹ, gbogbo ohun tí bá ń kóyè méjì bá ẹ tó o mọ̀ pé irọ́ ni o, òdodo ni o, má kó sínú ẹ̀.
Tó rú ọ lójú.
Dáàmà yàrá ìbùkà n tí bá ń kóró ìròyìn sí ẹ lọ́kàn, èyí jẹ́ kí n sọ ni, tí ó sì ṣẹlẹ̀ lóòótọ́, tí ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́, kí ló dé tó ń ṣe wàhálà lérí tí ò dá ẹ lójú? Ohun tí ò dá ẹ lójú, ohun táwọn lè pè é sí gbangba pé ó dáa, báwo ló ṣe ṣẹlẹ̀, wá ṣàlàyé fún wa, o lálàyé kankan lórí ẹ̀. Anábìnrin bó bá rí bẹ́ẹ̀ tó bá fẹ́ gbádùn ayé ẹ,
Da' ma yaribuka ila ma la yaribuka.
Má sọ pé o gbọ́, má sọ pé o rí, má sọ pé ó ṣẹlẹ̀ lójú rẹ, kó lọ máa lọ dá sí ní tó bá yí ẹ, ní tí ò kóró ìrò yìí bá ẹ, ní tó o mọ̀ pé tó bá sọ, àìmọ̀ èèyàn ló jẹ́rẹ̀ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àmọ́ wá lọ gbọ́rọ̀ kan tí ń rú ẹ lójú tí wọ́n gangan ò mọ bó ṣe jẹ́, wọ́n pé ló fẹ́ sọ, wọ́n pé náà pápá ò gbọ́ dáadáa, ó wà lórí iyèméjì. Ẹ̀wọ̀ ẹ̀kọ́ dáadáa táwọn bí kọ wa. Arábìnrin tó máa fi dapọ̀ ẹ láàmú, tó máa fi bọkàn ara rẹ jẹ́, tó máa fi kó sí wàhálà, yọwọ́ nínú ọ̀rọ̀ tí ò yé ẹ, ọ̀rọ̀ tí ò lárídájú ẹ, ọ̀rọ̀ tí kò ṣẹlẹ̀ lójú ẹ, tó ò lè sọ gbà ó ló bẹ̀rẹ̀, tó ò lè sọ gbà ó ló dúró, tó ò lè sọ kí ni wọ́n sọ ń bẹ̀ pàtó. Dáàmà yàríbùkà ilà máa la yàríbùkà. N tí ò kóyè méjì bá ẹ lọ díẹ̀ gan ko n tó mọ̀ lámàdájú lọ díẹ̀ kó ṣàlàyé ọ̀rọ̀ kan èèyàn lè mọ̀ pé lágbájá ló sọ ọ́.
Fa inna sidqa tumaninatun.
Máa wo gbogbo ibi kíbi tó dòdò bá balẹ̀ sí, gbogbo ibi tó dòdò bá balẹ̀ sí, ìfọ̀kànbalẹ̀ a sì máa wà ń bẹ̀. Bí a bá ń sọ òdodo báyìí, pọ́kàn rẹ̀ balẹ̀, kò ní wọ̀ tún kò ní wò sí. Ẹ̀yẹn máa tsọ́ pùrọ̀ láyé yìí, bí ó ti máa wò fúnfún ní pé tsẹ́nìkan bọ̀, tsẹ́nìkan bọ̀, òpùrọ̀ ní jẹ́ bẹ́ẹ̀, atúrọ̀ tàbí èlùbọ́ bí wọ́n ṣe máa ń ṣe ni.
Wal-kadhiba ribatun.
Kọ́ wá rírọ́ pupa, iyèméjì ni, iyèméjì ni irọ́ pupa, irọ́ pupa iyèméjì nítorí pé ó kàn fẹ́ gbé nǹkan kan lẹ̀ ni. Tó bá sì ti gbé lẹ̀, wọ́n máa ṣe iyèméjì sí gbèsè ayé ẹni tí tó fi jáde láyé. Kí ló fẹ́ sọ fún wa? Ṣé òótọ́ ọ̀rọ̀ kan bẹ lẹ́nu eléyẹn? Ṣé ẹ gbà gbọ́ ni? Ṣé ẹ gbà gbọ́ ni? Àbẹ́ ẹ̀ mọ́, àbẹ́ ẹ̀ lẹ́ ẹ̀ mọ́. Iyèméjì kò fún yàn níyì, kò gbéyàn ga, kò sì jẹ́ kán lè gbádùn èèyàn pé lágbájá olódodo ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni, rárá kò rí bẹ́ẹ̀.
Wa qala sallallahu alayhi wa sallama.
Ànábì wa Muhammad kí àtọ́lá kó máa lọ́wọ́ tó ń sọ fún wa náà ọ̀rọ̀ rẹ̀ wípé.
Wailun lilladhi yuhaddithu bil hadithi liyudhika an-nasa bihil qawma fayakdhibu.
Ẹ wá wo èyí tí Ànábì tún gbé kalẹ̀. Ànábì ní wáyé lónìí.
Lilladhi yuhaddithu bil hadith.
Ibi dandan Ọlọ́run, ìbínú Ọlọ́run, wàhálà Ọlọ́run, àjẹtúnjẹ ẹ̀yà fẹ́ni tí ń wòkè gbé ọ̀rọ̀ kalẹ̀, ń gbọ́rọ̀ kalẹ̀ láti fi dẹ́ nípa àwọn èèyàn.
Liyudhika bihil qawma.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ló gbé kalẹ̀, ó gbé ọ̀rọ̀ ọ̀rọ̀ kalẹ̀ láti fi dẹ́ nípa àwọn ọmọ aráyé.
Fayakdhibu.
Ẹ̀rí bẹ́ẹ̀ ló wá parọ́ sínú ẹ̀.
Ó kàn wò kèrè ló wé irọ́ kan palẹ̀ ló fi dẹ́rìn pa àwọn èèyàn lọ́yà. Ànábì ní wailun wa wailun, ibi dandan
Wailun lahu, wailun lahu.
Ànábì ní ibi dandan kó máa bá. Kí ló fà á tí ibi dandan ó bá ní pé àwọn èèyàn ó rẹ̀ ni wọ́n sì gbọ́rọ̀ yẹn lọlé, wọ́n máa lọ fi dẹ́rìn pa ara wọn nílé, yóò máa wá ràn lọ, yóò máa ràn lọ, yóò máa ràn lọ. Irọ́ ló sì pa, ó fi dẹ́rìn pa àwọn èèyàn. Ẹ̀rí bẹ́ẹ̀, Ànábì ní má dán o, ẹ̀yin aláwàdà ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, tẹ́ ẹ máa ń wòkè, tẹ́ ẹ gbérọ́ kalẹ̀, táwọn èèyàn rẹ̀ lọ yàá, tẹ́ ẹ rẹ̀ lọ yàá, ó wà lálàfà abẹ́ pápá tí wọ́n àwàdà ni ó máa gbé kalẹ̀ káàkiri. Ẹ dákun, ẹ ṣe pẹ̀lẹ́ o. Ànábì ní wailun.
Lilladhi yuhaddithu bil hadithi liyudhika bihi al-qawm fayakdhib.
Ànábì ní ibi dandan, ìbínú Ọlọ́run kó máa bá ẹni tí ń gbọ́rọ̀ kalẹ̀ fi dẹ́rìn pa àwọn èèyàn tó jẹ́ pé ńgbà tá a wo gbogbo ọ̀rọ̀ tó sọ, irọ́ la bá ń bẹ́ẹ̀.
Wailun lahu, wailun lahu.
Ànábì tó wá parí ẹ̀ níparí hadith náà pé wailun lahu, wailun lahu. Ìbínú Ọlọ́run kó máa bá, ìbínú Ọlọ́run kó bá. Ànábì kàn ń pa pé kò sọ́nà pé kó má rí ìbínú Ọlọ́run. Kò sọ́nà wípé kó má rí ìbínú Ọlọ́run torí pé kí ni ó ba àwùjọ jẹ́, ó dẹ́rìn pa wọ́n. Ẹni tó bá sì rẹ́rìn, ọ̀rọ̀ tán fi dẹ́rìn pa yóò ṣe kí ni o, yóò gbọ́rọ̀ náà dání, òun náà máa nàka. Irọ́ ló sì gbé tí ń gbé lọ káàkiri. Ta ló fà á? Ẹni tó sọ òun ló fà á.
Khatarul kadhibi.
Tá bá wá wo irọ́ tí a tá ń sọ nípa rẹ̀ yìí, ewu abẹ́ rẹ̀ ní agbára.
Allahu akbar.
Ewu tó wà lábẹ́ irọ́ ní agbára. Kẹ́ni tí ń parọ́ kó ṣe pẹ̀lẹ́, nítorí pé iṣẹ́ tó gbé dání nì, iṣẹ́ yẹn náà ni ó padà pa, iṣẹ́ yẹn náà ni ó padà kó parun bá. Kódà bí ó bá máa ṣe, yóò kó parun bá gbogbo fámìlì rẹ̀ yányán, torí pé owó ọ̀rọ̀ ní fi ń fún wọn jẹ, owó ọ̀rọ̀ ní fi ń kó dúkìá wọn jọ, owó ọ̀rọ̀ ní fi ń mọ ìgbésí ayé àwọn ọmọ náà. Hatorul kazibi, ewu máa ń bẹ lábẹ́ ẹ̀rọ fẹ́ni tí ń pa, ewu sì ń bẹ láwùjọ tó bá gbé ń parọ́. Àkọ́kọ́ àfáà mi.
Awalan yufkidu al-kadhabu thiqata an-nasi bihi.
Àkọ́kọ́ ni pé gbogbo ẹni tó bá jókòrọ́, àwọn èèyàn ò ní fọkàntán mọ́. Tán bá ti mọ ẹnìkan pé lágbájá òpùrọ́ ni, wọ́n ní fọkàntán mọ́. Gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ báyìí, kódà kó máa sọ òdodo wọn rẹ̀, ẹ wo eléyìí kò sódodo ọ̀rọ̀ kan lára ẹ o. Tó bá ti di pé èèyàn ṣàfẹ́kù kan gba èèyàn gbọ́, ilé ayé ti bẹ̀rẹ̀ sí sólú ẹ̀ nìyẹn o.
Idha urifa al-insanu bil-kadhibi lam yazal. Idha urifa al-insanu bil-kadhibi lam yazal. Lada an-nasi kadhaban walau kana sadiqa.
Bàbá ti dáhùn mọ́ èèyàn mọ̀ ó pò pùrọ́ lélẹ́yìí.
Lada an-nasi kadhaban.
Àtúrọ́tà ni bí èlùbọ́ tí gbogbo èèyàn bá ti máa bẹ́ẹ̀ ẹ má dá lóhùn, irọ́ ní máa ń pa o. Irọ́ ńláńlá ní bẹ́lẹ́
Walau kana sadiqa.
Kódà kó jẹ́ pé n tó fẹ́ sọ níjọ́ náà òdodo ọ̀rọ̀ ni, wọ́n tún gbà pé òpùrọ́ ni.
Lada an-nasi kadhaban walau kana sadiqa. Lada an-nasi kadhaban walau kana sadiqa.
Kódà wọ́n máa sọ pé ẹ má dáhùn o, irọ́ ni máa ń pa o, ẹ ṣe pẹ̀lẹ́ o, ẹ má gba ọ̀rọ̀ kan tó bá sọ ń bẹ̀ gbọ́ o. Ẹ rí i pé ó ti pàdánù kan fọkàn tán, ó ti pàdánù kan gbójú lé nínú tí ń gbé bọ̀. Bí yàn bá lọ pàdánù ẹ̀ bẹ́ẹ̀, ayé ti bẹ̀ sí sóńtọ̀ ń bọ̀ díẹ̀ díẹ̀ ní àbá.
Illa idha taba wa khada bitajaribi liyu'akkida sidqa tawbati.
Kíró èèyàn bẹ́ẹ̀ tó lè bọ́, bóyá tán bá ṣe wáàsí fún pé bàbá òpùrọ́ náà màmá yín sí, ẹ̀gbọ́n òpùrọ́ náà mà yín sí, ìyá wa òpùrọ́ láyé mà yín sí, ẹ ní ìkan mọ́, òun náà wá lọ sùn kàkà.
Illa idha taba.
Ìgbésí ayé dáadáa kankan mò ń ṣe yìí o. Ó wá ronú ara ẹ̀ padà pé tọ́, báwo ní ṣe fọ àwùjọ yìí mọ́, báwo ní ṣe fọ ìgbésí ayé mi mọ́ lọ́dọ̀ àwọn ọmọ ènìyàn.
Mo parọ́ dé tó.
Mo pa ọ́ dé tó. Wàtáàbà, ẹ̀rí bẹ́ẹ̀, wàtáàbà, ó wá túbá. Torí ànábì ti sọnù àdìsí kan lóhùn pé innal abda la yakziba wa yakziba hatta yuktaba
inda Allahi kadhaba.
Ọmọ èèyàn máa parọ́, yóò máa parọ́, yóò máa parọ́ títí wọ́n sì kọ sọ́dọ̀ Ọlọ́run.
Taharra al-kadhiba hatta yuktaba inda Allahi kadhaba.
Wọ́n wà lẹ táǹpù pé òpùrọ́ níbọ̀ yìí. Tán bá ti rí tí wọ́n bọ̀, ó ti fẹ́ gbé mi ìdẹ́ nìyẹn o. Ẹ̀rọ Áfíríkà, ẹ̀rọ France, ẹ̀rí bẹ́ẹ̀, oríṣi àwọn ràdíò ńláńláńlá tí máa ń gbérọ́ kalẹ̀, wọ́n bá gbélé lọ́wọ́ pé RFI níbọ̀ yẹn o. RFI ni oníròyìn àgbáyé, irọ́ kẹ́dẹ́ ló wà nígbètí rẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, bó bá ti wá gbaru orúkọ bẹ́ẹ̀, tí táǹpù bẹ́ẹ̀ bá ti wà léjìká rẹ̀, tí ò bá tí kú, ó tún ní chance, ó tún ní hazu dáadáa tó lè padà. Illa iza taba, àyàfi tó bá ṣe kí ni o, tó bá tó padà sẹ́yìn.
Wa khada bi tajarubi liyu'akkida sidqa tawba.
Ó wá gbìyànjú títí ó bẹ́ wúrọ́ kalẹ̀, ó bẹ́ wúrọ́ kalẹ̀, Ó bẹ̀rẹ̀ sí fi yá àwọn èèyàn pé ẹ dákun ìparọ́ mọ́, ẹ dákun mo ti jáwọ́ nù rọ̀, ẹ dákun ẹ gbà mí gbọ́.
Paṣọ ìṣídà.
Títí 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 ó wá bọ́ agbádá arọ́ kalẹ̀, ló bẹ̀rẹ̀ sí gbé agbádá òdodo wọ̀. Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n máa wá wádìí ọ̀rọ̀ tó bá sọ lẹ́yìn ìgbà tó bá lóhun tó bá yẹn, tá bá bẹ̀rẹ̀ sí bá a lódodo ìgbà yẹn náà tó gbà pé a ọ̀rẹ́ wa ti yí padà. Tẹ́nìkan bá fẹ́ bu wọn ni rárá rárá, lánàá ni o, lánàá tí kò tí ì mọ̀ pé ìyà ń bẹ lábẹ́ lánàá yẹn ní purọ́, àmọ́ lónìí sí o ti dàtún bí o, kò parọ́ mọ́.
Wọ́n gbèjà ẹ̀. Allahu Akbar. ثانيا يسبب للفرد الكذاب ضعفا في الإيمان.
Ẹlẹ́kejì, ọkùnrin tí ń purọ́ ni àbóbìnrin tí ń purọ́ ni, a máa jẹ́ kí ìmánì rẹ̀ lọ́kàn rẹ̀ lọ́hùn kó lẹ. Òun náà yóò máa rí pé òun kò sí ìmánì mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, gbogbo tóun náà bá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kò dájú pé Ọlọ́run ó dá lóhùn, torí pé ó ti dòpùrọ́, yóò wá sọ́dọ̀ lẹ, kò ní lágbára kankan mọ́. Àsìkò táwọn èèyàn ń gbádùn agbára àjẹmúmi ní wọn tí ẹ ò ní wúlò fún. Ibi táwọn èèyàn gbé sọ pé Ọlọ́run kó wa yọ, tóun bá ní kọ́ Ọlọ́run kó yọ, kò ní rí àkóyọ kankan.
Allahu Akbar.
Dọ́nfùl ìmán, ìmán rẹ̀ yóò lẹ̀ débi pé àti ìdìde kírun gan ṣẹ́ ni ó máa jẹ́ fún. Bá ń gbàwẹ̀ àdágbà kò ní lè bá wọn gbà á. Tá bá sọ pé ẹ ṣàzíkiri yẹ báyìí kò ní lè bá wọn ṣe, torí pé kò nígbàgbọ́ sí gbogbo kíni ẹ̀ mọ́. Kì í ṣe bẹ́ẹ̀, ìyà arọ́ ní jẹ́ nínú ẹ̀mí ẹ̀ lọ́hùn lọ́hùn lọ́hùn.
فالكذب جريمة سلوكية.
Irọ́ tẹ̀ rí ni ẹ̀ṣẹ̀ kan ni tí máa ń jẹyọ nínú wa, ẹ̀ṣẹ̀ ńlá ni, kòkòrò ńlá ni tí máa ń jẹyọ nínú wa, nínú wa tọ́mọ èèyàn bá ń kó táwọn mọ̀ pé kí ló fẹ́ sọ fún wa, kí ló fẹ́ sọ fún wa?
لعن الله الكاذبين.
Torí pé Ọlọ́run bá ti làánà ẹni tí purọ́. Àwọn àpurọ́
فلعنة الله على الكاذبين.
fàlànà tó láàrẹ̀ aláàlíkà àṣẹbí.
على الكاذبين.
Ọlọ́run ní gbogbo purọ́ èèyàn láyé, ìbínú wọn Ọlọ́run kó máa bá wọn, torí pé kò sí nǹkan dáadáa kan tán gbé dání, nǹkan dáadáa kọ́. Bẹ́ẹ̀ bá tí ìrápẹ̀rẹ̀ ìbínú Ọlọ́run náà lónìí, ẹ̀ ń bọ̀ àrí lọ́la o.
ثالثا الكذب يفسد النفس والضمير.
Ẹlẹ́kẹta, irọ́ a máa ba ẹ̀mí ẹni tí ń parọ́ jẹ́. Ẹ̀mí funfun, ẹ̀mí dáadáa tí ń bẹ lára rẹ̀ yóò bàjẹ́, yóò di dúdú. Ẹ rí i pé irọ́ dúdú ń lè léyìn máa gbé kalẹ̀. Irọ́ dúdú lẹni tí ń parọ́ yẹn yóò máa gbé kalẹ̀, nítorí pé irọ́ ti gbẹ̀mí ẹ̀jẹ̀, ó ti bọ̀kan rẹ̀ jẹ́.
ويتعود على الخداع واللف والدوران.
Ẹ wá rí i pé ohun tí ó máa wá jọyọ lára rẹ̀ yóò wá di ẹlẹ́tàn kalẹ̀.
الخداع
Alkhida yóò máa ta àwọn èèyàn pẹ̀lú irọ́ ńláńlá, àgbélẹ̀rọ irọ́ ńláńlá ni ó máa fi tà wọ́n.
واللف والدوران.
Ń ṣe báyìí, ń ṣe báyìí, yóò máa wá yí nípò kan náà, bí pólòdòdó ni, bí pólòótọ́ ni, kódà yóò bá dé ipò yóò máa kọ́ òun náà. Torí pé pùrọ́ ni Ọlọ́run ti kọ, ó ti kọ sọ́dọ̀ ẹ̀ lọ́run pé pùrọ́ ni lágbájá. Ẹ̀tàn lókù tí ó máa ṣe fún àwọn èèyàn, táwọn èèyàn bá tó bá gbẹ́tàn wọn kalẹ̀ wọn ni ẹ̀ bí ṣe máa ń tàn wá ni ẹ o, bí ṣe máa ń tàn wá ni ẹ tẹ́ rò pé nǹkan tòótọ́ kan ọ̀tọ̀ ni tó fẹ́ ṣe o, ẹ má gbàgbọ́ o. Alkhida, ẹ̀rí bẹ́ẹ̀, irọ́ ti sọ́ di ẹlẹ́tàn.
واللف والدوران.
Ẹ̀rí bẹ́ẹ̀, kó máa yí nípò kan náà. Ẹ̀rí bẹ́ẹ̀, yóò máa fi aṣọ, yóò máa bí ìgbà tí èèyàn ń ká aṣọ, bí ìgbà tí èèyàn bá ń ká òwú, bí ìgbà tí èèyàn bá, ẹ̀rí bẹ́ẹ̀, yóò ẹ rò pé òótọ́ ọ̀rọ̀ kan ní sọ, irọ́ ló pa, ibi tó kó òun náà ló fẹ́ padà sí.
Kò ṣọ̀tún kò ṣòsì. ويعمل على تقوية روح النفاق.
Ibi tẹ́gbẹ̀ wọn wá rí pé gbogbo mọ̀náfìkì yóò máa bùn wọn lágbára, yóò máa pe àwọn mọ̀náfìkì pé ẹ wá, ẹbí tẹ́ wà lọ́wọ́ ẹ dàrú, ọ̀dọ̀ mi ni ẹ wá, èmi ni ẹ wá bá ṣe. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn èèyàn bẹ́ẹ̀ láwùjọ Islam, láwùjọ bíkíbi, kò sí nǹkan kan tó fẹ́ ṣe tó kọjá pé àwọn mọ̀náfìkì náà máa kójọ, àwọn alágàbàǹgebè èèyàn ni wọ́n jọ máa ṣẹgbẹ́ náà jọ máa ṣọ̀rẹ́.
رابعا للكذاب الإثم والمذلة.
Ẹlẹ́kẹ̀rin, gbogbo ẹni tó bá jókòó láyé yìí, ẹ rí i pé ẹ̀ṣẹ̀ náà ni ó pọ̀ lọ́rùn rẹ̀, wàlùmọ̀zálà, ìyẹpẹrẹ ó sì máa jẹ́ tiẹ̀.
ويؤدي إلى جميع الذنوب الكبائر.
Òun náà ló fẹ́ sun débi pé kó gan èèyàn. Irọ́ pípa ló fẹ́ sun débi pé kó jalè. Irọ́ pípa ló fẹ́ sun débi kó máa ṣe ṣìnà. Náà làwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá ṣe kí ni o, ẹni tó bá purọ́ yóò jalè, yóò dọkọ.
Yóò dọ́kọ.
Ẹ̀rí bẹ́ẹ̀, yóò pa òpùrọ́ ṣe kí ni, yóò dọkọ, yóò sì jalè. Ọlọ́run má ṣe ọmọ bẹ́ẹ̀ fún wa lọ́kùnrin, má ṣe ọmọ bẹ́ẹ̀ fún wa lóbìnrin.
ويؤدي إلى جميع الذنوب الكبائر.
Gbogbo ẹ̀ṣẹ̀ ńláńláńlá bíi ká gan èèyàn, ká pa èèyàn, ká dà nǹkan rú, ká jalè, ká hùwà tí ò dáa, ká ṣàbòsí, ẹ gbọ́dọ̀ bá a lọ́dọ̀ òpùrọ́, nítorí pé kọ́kọ́rọ́ gbogbo ẹ̀ṣẹ̀ ńláńlá láyé yìí irọ́ pípa ni.
ويسبب لعنة الله والناس أجمعين.
Yóò wá fa sábàbí kọ́lọ́hún máa ṣẹ́bi lé lójoojúmọ́. Ọlọ́run máa ṣe pẹ̀lú pé o lè lálùyọ, o ní sọ̀ láyọ̀. Gbogbo ọ̀nà tó lè gba, o ti da lábòsí, o ti dẹlẹ́gàn, o ti dapa èèyàn, o ti da bàtẹ̀yàn jẹ́ Pẹ̀lú irọ́ tó gbé dání tó ń parọ́ tó fi ń ta àwọn èèyàn tó rò pé òdodo ọ̀rọ̀ ló ń sọ, ó ti dẹni ibi, ó ti dẹni ìyà. Falanatullahi alayhi, Ọlọ́run yóò máa ṣẹ́bile, wan nasi ajma'in, àwọn èèyàn pápá máa ṣẹ́bile nítorí pé inú àwọn èèyàn ò ní dùn sí ìwà tí wọ́n kú láàrin wọn. Òpùrọ́ lọ jáwọ́ kó hùwà rẹ̀.
Amma khatarul kadhibi ala al-mujtama'i.
Tẹwárí àrà tí rọ́mọ́ndá láwùjọ, ká tó gbé máìkì kalẹ̀ nítorí pé aago wa ti lù báyìí. Àrà tí rọ́mọ́ndá òun náà ni pé kí ni láwùjọ, kí ni wọ́n ń ṣe?
Al-kadhibu ya'malu ala hadimi thiqati bayna an-nas.
Gbogbo èèyàn wọn á rí pé òpùrọ́ ni, wọn ò ní gbàgbọ́ mọ́. Gbogbo ohun tí bá ń gbé bàbá mọ̀ pé òpùrọ́ ni. Jama, Ọlọ́run má ṣe wá lópùrọ́.
Àmín.
Má ṣe ọmọ wa lópùrọ́.
Àmín.
Má ṣe àwùjọ aláwùjọ ọ̀rọ̀.
Àmín.
Ọlọ́run àfọlá rẹ̀ bẹ́ẹ̀, àbíjẹ́ kan ṣo rẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó gbé ọrọ̀ wà bẹ́ẹ̀ dání, Ọlọ́run jọ̀ọ́ gbà lọ́wọ́ wọn.
Àmín.
Tí bá ń bẹ lára tiwa náà, Ọlọ́run yọ lára wa.
Àmín.
Tí bá ń bẹ lára àwọn ọmọ, Ọlọ́run yọ lára wa.
Àmín.
Àwa tọrọ sí Sunna TV tá a wà yìí, Ọlọ́run má balẹ̀ sẹ́nà jẹ́ láéláé.
Àmín.
Alhaji Abdulrazak àti gbogbo ọmọ ìyá rẹ̀ yányán, Ọlọ́run má jẹ́ ó sú wọn.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó rẹ̀ wọ́n.
Àmín.
Gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí, iṣẹ́ dáadáa báyìí, ẹ jẹ́ káwa náà náwó nú ẹ̀. Ẹ má jẹ́ ká pè wá náà ká tó wá ràn wọ́n lọ́wọ́. Ẹ má jẹ́ ká pè wá náà ká tó wá tì wọ́n lẹ́yìn. Ẹ dákun, tẹ bá gbogbo kíbi tẹ bá gbé ń gbọ́ wá sí wa, bẹ́ẹ̀ bá súnmọ́ wọn pé irú ìrànlọ́wọ́ la lè ṣe fún yín, irú àtìlẹ́yìn wo la lè ṣe fún yín, kò sí yóò dùn mọ́ wọn, wọ́n ju ẹ̀ fún yín. Ọlọ́run ó tì wá lẹ́yìn o.
Àmín.
Torí pé irú ilé iṣẹ́ báyìí, ẹ wo irú ọ̀rọ̀ tá a gbé kalẹ̀ ń ṣe, ẹ wo ìgbésí ayé èèyàn mélòó tó fẹ́ tún ṣe. Ọlọ́run ó tì wá lẹ́yìn o. Kò ní parẹ́ láéláé.
Àmín. Àmín.
Àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ ń bí, Ọlọ́run mọ́ṣá bùn wọn lálùbáríkà tó pọ̀.
Àmín.
Wọ́n fi bí àárọ̀ pa wọ́n, wọ́n fi bí ọ̀sán pa wọ́n, kọ́lé àrà fáwọn náà, ra mọ́tò àrà fáwọn náà. La ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá sí wa, oríire ayé, orí àlùkìyámọ̀, Ọlọ́run fi ti sàárà fún wa.
Àmín.
Ìlú wa, ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.